Ló sọ Sowore Ọmọyẹlé di èrò àhámọ́? Ìdí ọ̀rọ̀ rèé o, ẹ wàá gbọ́. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí olùdíje sí ipò ààrẹ nígbà kan, ẹni tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore yóò di èrò àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀sùn kan tàbí òmíràn. Ọmọyẹlé Sowore ní ọwọ́ tún tẹ̀ lánàá òde yìí ní ìlú Àbújá. Agbẹjọ́rò rẹ̀ Marshal Abubakar sọ fún iléeṣẹ́ Jígí Alára pé ẹ̀sùn ìwà ọ̀daràn àti yíyí ìwé ọlọ́pàá ni wọ́n fi kàn án lásìkò yìí o. Ṣáájú kí iléeṣẹ́ ọlọ́pàá tó fi Sowore sí àhámọ́ ló ti kọ́kọ́ jẹ́ ìpè wọn ní ìlú Àbújá pẹ̀lú agbẹjọ́rò àti àwọn alátìlẹ́yìn rẹ̀. Nínú fọ́nrán kan tó bọ́ sórí ayélujára, Sowore ni a rí tó di ẹrù dání bí ẹni tó ti mọ̀ pé òun yóò di èrò àhámọ́ lẹ́yìn tó jẹ́ ìpè iléeṣẹ́ ọlọ́pàá. Láti ọdún tó kọjá ní Sowore ti ń fẹ̀sùn kan ọ̀gá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun pé ọ̀nà tó gbà dé ipò ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà jẹ́ ayédèrú. Lọ́dún tó kọjá bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá fẹ̀sùn kan Sowore pé ó gbé fọ́tò Ẹgbẹ́tókun sójú òpó X rẹ̀ tó sì pè é ní aláìkójú òṣùwọ̀n àti jẹgúdújẹrá. Wọ́n ló tún kọ síbẹ̀ pé orílẹ̀-èdè tí wọ́n tí kò ní bá darí rẹ̀ ló ní ìlọsíwájú. Àwọn ọlọ́pàá tún sọ pé Sowore kọ sójú òpó X rẹ̀ pé ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun ni yóò ba Nàìjíríà jẹ́ o bí a kò bá tètè gbé ìgbésẹ̀ báyìí. Ọ̀rọ̀ náà ti dé ilé-ẹjọ́ ní ìlú Àbújá, àmọ́ lẹ́yìn tó ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí ni adájọ́ sún ìgbẹ́jọ́ náà síwájú. Ẹgbẹ́ òṣèlú The African Action Congress (ACC) tó jẹ́ ẹgbẹ́ tí Ọmọyẹlé Sowore wà ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti ti olórí ẹgbẹ́ náà mọ́ àhámọ́ lẹ́yìn tó yọjú sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní Àbújá. Gbogbo ẹ̀bi ni ẹgbẹ́ òṣèlú náà dá lé ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu pé ó yan ayédèrú ọ̀gá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ ACC Fẹ́mi Adéyẹyè fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, ó ní ohun tí Sowore ń gbìyànjú láti ṣe ni láti tan ìmọ́lẹ̀ sí ohunkóhun tó ń lọ ní iléeṣẹ́ ọlọ́pàá, èyí tó gbàgbọ́ pé ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun àti àwọn èèyàn kan ló wà ní ìdí rẹ̀. Nígbà tí Sowore dé iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2025, wọn kò fún un láàyè láti mọ ẹni tó kọ̀wé ẹ̀sùn mọ́ ọn tàbí ìdí tí wọ́n fi ránṣẹ́ pè é, èyí tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní dẹ́rù bà á pé àwọn yóò fi sí àtìmọ́lé, tí wọ́n sì tún kọlu agbẹjọ́rò rẹ̀ kí wọ́n tó gbé ọkọ̀ wá láti wáá gbé e lọ. Ìwádìí fi hàn pé ọ̀gá ọlọ́pàá fúnra rẹ̀ ló kọ̀wé ta ko Sowore. Ìwà ìdójútini èyí tí kò bá òfin mu rárá. Bákan náà ni ẹgbẹ́ ACC ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gùn lé ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà títí Sowore yóò fi gba òmìnira. Ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá fi ààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún Ọmọyẹlé Sowore pẹ̀lú mílíọ̀nù 10 náírà àti onídùúró kan níye kan. Ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú lílo ayélujára níkọlù ni wọ́n fi kàn án. Ọjọ́bọ̀ 30 oṣù kínní ọdún 2025 ní adájọ́ Musa Liman fi àǹfààní bẹ́ẹ́lí náà sílẹ̀ pẹ̀lú àlàyé pé onídùúró náà gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí. Ó fi kún un pé ẹni náà gbọ́dọ̀ ní àwọn ilé lágbègbè kóòtù náà. Ilé-ẹjọ́ fààyè bẹ́ẹ́lí náà sílẹ̀ lẹ́yìn tí agbẹjọ́rò Sowore Marshal Abubakar pè fún bẹ́ẹ́lí rẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá wa pín in ká kẹ́ ẹ sì bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ń jábọ̀ ìròyìn láti ìpínlẹ̀ Èkó.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.